A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Mo kí gbogbo mùsùlùmí kárí ayé lọ́kùnrin àti lóbìnrin. Mo kí gbogbo wa lápapọ̀ ní kíkí ọlá kíkí ọlá. Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuhu. Tó ọ̀rọ̀ mi, ìmọ̀ràn mi níwọ̀nba ni. Ọlọ́run kó bá wa kẹ́ Aláàjì àgbà, kó kẹ́ bàbá Lágége, kó kẹ́ kó jẹ́ mi bàbá Mumdi Markaz, kọ́lọ̀ jẹ́ mi wọ́n gùn, kọ́lọ̀ ńlọrẹ̀ mi Alifatul Adabi yìí, kọ́lọ̀ má bà lọ́rin jẹ́, má bà Nàìjíríà jẹ́, má bà ọ̀rọ̀ ẹnìkọ̀ọ̀kan wa jẹ́. Gbogbo alápapọ̀ láti rí tí ń lọ láàrin Markazi àti Àdàbí látìgbà yìí dòní. Ojoojúmọ́ lógun, ogun oṣooṣù ọ̀tọ̀, ogun ọdọọdún ọ̀tọ̀. Gbogbo ohun tí ó ṣe Ìsìláàmù láǹfààní kò tẹnu wa jáde mọ́. Gbogbo ohun tí ó ṣe mùsùlùmí láǹfààní kò tẹnu wa jáde mọ́. Àfogun lọ́tún, àfogun lósì. Ọlọ́run kó kẹ́ Aláàjì àgbà, kó kẹ́ bàbá Lágége. Ọ̀rọ̀ yìí ò tayọ àwọn mẹ́rin: Aláàjì àgbà radiyallahu anhu, bàbá Lágége radiyallahu anhu, Khalifatul Adabiyyin adamallahu hayatahu, Mudirul Markaz adamallahu hayatahu wa ra'ahu. Gbogbo wa látara àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí, àwa rántí pọ́lọ̀ nǹkan bẹ mọ́. Lọ́tún lósì, wọ́n bú Aláàjì àgbà, àfẹ́sì. Wọ́n bú bàbá Lágége, àfẹ́sì. Wọ́n jàmbá Aláàjì àgbà, àfẹ́sì. Wọ́n jà bàbá Lágége, àfẹ́sì. Wọ́n bú Mudi Markaz, àfẹ́sì. Wọ́n bú Khalifatul Adabiyyin, àfẹ́sì. Lọ́tún lósì, èmi ò ní ẹ̀sìn fèsì ọ̀dá o, àmọ́ ẹ̀jájọ bè lọ́wọ́ ara wa, kí ni tí Ọlọ́run gún béèrè lọ́wọ́ wa? Kí là ń ṣe yìí? Kí ni tọ́lọ̀ ní a wá ṣe? Kí là ń ṣe yìí? Ẹlòmíà máa wí nísìn, èrí rẹ lọ́dàrú, sọ́lọ̀ mọ̀tẹ́lẹ̀, sọ́lọ̀ gbọ́lọ́tún, sọ́lọ̀ gbọ́lọ́sì. Àní gbogbo ẹ̀ la gbọ́ la rí, àmọ́ ṣé tí ó gbé wa wọ sàárè nù? Gbogbo ẹ̀ la gbọ́, gbogbo ẹ̀ la rí, ṣé ń tá fìlà lókè àṣírà tìǹù? Gbogbo ẹ̀ la gbọ́, gbogbo ẹ̀ la rí, ṣé ń tí ó mú sún wọn sẹ́ẹ̀rẹ́ wa kún wájú Ọlọ́run? Gbogbo ẹ̀ la gbọ́, gbogbo ẹ̀ la rí, ṣé gbogbo ń tá wa gbọ́ tá sì rí àti ń tá àmà títí mẹlọ́kùn kálukú, àtẹni ó ti fèsì, àtẹni sẹ́yìn fẹ́ fèsì, àtẹni ọgbọ́, àtẹni tí è gbọ́ ní gbangba wájú Ọlọ́run, èwo ni ó làmì àti ẹ̀ ń bẹ́? Bọ́lá wọn bá ṣe é ni àlìmúlà àmọ́ wọ́n sọ́tìlà ń bí ya ìta ń tẹnumọ́. Ọ yẹ kókó gbogbo àwa tá a là ń pera wa láàfà ìkókó àwà yìí ńlẹ̀ yẹnyẹn tó rà ti bàjẹ́ kọjá làjì. Abàjẹ́ kọ́líban wa qaliban, abàjẹ́ nafsan wa nafisan, abàjẹ́ jisman wa ruhan, abàjẹ́ lafzan wa ma'anan, abàjẹ́ hissan wa ma'anan, abàjẹ́ qawlan wa fi'lan, abàjẹ́ amalan wa fi'lan wa harakatan. Gbogbo nǹkan láti bí bàjẹ́. Abàjẹ́ níyàtá, abàjẹ́ zahiran wa batinan. Gbogbo ohun tí ó mú wa wà lìjẹ́ náà kò sí kan lọ́wọ́ wa máa ríro mọ́. Àti ẹ̀bẹ̀rù pé yawma yaqumu nnasu li rabbil alamin, ntọ́lọ́wọ́ bèè lọ́wọ́ wa. Máa ń rọ̀ búkà mà ní bẹnu sáré, máa ń rọ̀ búkà ní bẹnu sáré, máa ń nàbí yúkà ní bẹnu sáré, máa kìtàbùkà ní bẹnu sáré níbèrè tí wọ́n béèrè, máa kìbìlátùkà mà ní bẹnu sáré. Sẹ́yìn tí ó mọ́ sún wọn sẹ́ẹ̀rẹ́ wa kún làjọ ń ṣe yìí? Àtẹni ó ti fèsì, àtẹni tí ó fèsì, àtẹni wọ́n bú, àtẹni tí ń búyàn, àtẹni wọ́n fèsì fún, ṣé kò sọ́lọ̀ ni? Tí gbogbo wa bá wá jọ wá bẹ̀rù Ọlọ́run pẹ́nìkan bẹ tí ń jẹ́ Ọlọ́run tí ó bèèrè lọ́wọ́ wa, ṣé gbogbo ń tàjọ ń ṣe yìí ni? Kí ni àbọ̀ tá a jẹ fáwọn àgbàlagbà òun gan? Ẹ wo Islam bí ti ń rí, ṣọ́ọ̀ṣì ní ń pọ̀ ní àbí mọ́sálásí kọ̀ọ̀kan wá, ìmọ̀ ń lékún ní àbí ń wálẹ̀ kọ̀ọ̀kan wá. Kí làwa mùsùlùmí gan fẹ́ ṣe fáyé táyé ó tàtàrà wa mọ́ rántí pé mùsùlùmí ó ṣe léyìí? Àfìjà lérí Facebook, èsì ọ̀rọ̀ lérí TikTok, èsì ọ̀rọ̀ á lọ́tún àti lósì, àti wàá bàjẹ́ yányán. Àwọn tá à ń gbèjà gan fúnra wọn, sínú wọn ń dùn sí wa bí wọ́n ń bínú sí wa? Ah, àti ẹ̀ wá ro ìjọmọ̀ ya ẹ̀sìn mọ́, àti ẹ̀rọ Kùránì mọ́. Inna Allaha la yanzuru ila suwarikum wa amwalikum walakin yanzuru ila kulubikum wa a'malikum. Ìtí ó mú wa là lọ́jọ́ gbẹ̀ndẹ̀ àlìkẹ́mọ̀ tẹ́ máa pe lágbájá ọmọ lágbájá o, ṣé n ta fèsì là ń ṣe yìí? Ó kálukú oró kí là fi ń kọ́ ọmọ wa gan? Àti bọ ọkàn wa ti bàjẹ́, ẹ̀mí wa ti bàjẹ́, ìtàn burúkú ti ń bẹ nínú wa, ọ̀rọ̀ burúkú ń bẹ lẹ́nu wa, gbogbo tí ń bẹ lẹ́nu wa kò sí kan tó dáa mọ́. Nígbà táwa mùsùlùmí gan tá a lè tọ́lérètì ara wa, táwa gan ọ̀gbá tara wa, tá a nífẹ̀ẹ́ ara wa, ǹjẹ́ bógun ẹ̀sìn bá dé báyìí, ṣé nǹkan ò ṣèjú ànábì?
Bá a ti ń gbọ́ lọ́tún lè kàn banújẹ́ lójoojúmọ́. Ayé wa ṣe wá rí báyìí. Ó sì jẹ́ pé àwa nìkan lè súrí mú báyìí. Ẹni tó ti fèsì ti fèsì, ẹlòmínà tó ń rò pé mi náà tún wí tèmi náà, ó tún bàjẹ́ kún, èmi náà tún dàrú kún. Gbogbo àwa ń ṣiṣẹ́ torí fọ́lọ́wà, à ń ṣiṣẹ́ torí èèyàn, kò jẹ́ torí Ọlọ́run mọ́. À ń ṣiṣẹ́ torí èèyàn, kò jẹ́ torí Kùránù mọ́. Gbogbo ohun tá a jọ ń ṣe yìí níṣèwú lọ bá Kùránù lọ ń bẹ́ẹ̀. Èmi ò ní a máa fèsì o, èmi ò sì ní a máa bu, ká máa fèsì, ká sì máa gbèjà àfa wa, àmọ́ rántí Ọlọ́run. Ọjọ́ ìgbìyànjú kìí á máa mẹ́ o, sàárè mẹ́ o. Ṣé n tá ń gbìn yìí lọ́dà? Ṣé n tá ń gbìn yìí lọ́dà? Ọmọ sọ ó fi bú àgbàlagbà, nǹkan ń bọ̀ wá o. Ṣẹfọlá àti òwìlé. Kàn sí wa ṣe wá báyìí. Ẹja ronú Ọlọ́run òde, ẹ dákun, ẹja ronú Ọlọ́run wò. Prógrámù tí wọ́n bá wá pè wá, ọ̀rọ̀ jàlúkútà lọ lè sọ mẹ́. Àwọn ọmọ ọlọmọ jòkó, wọn ń retí kí làwọn gbọ́ táwọn náà ìsáyé tiwọn náà tí wọ́n ìrọ́jọ́ ọ̀la ṣe. Ìtàn burúkú là ń gbé sí wọn lẹ́mìí. Tí ìbá ṣe pọ́lọ̀ ti ṣàdéhùn fúnjọ ànábì pé òun ní parẹ́ ni, ó yẹ kókó gbogbo àwa yìí lè kọ́sẹ̀ wá mẹ́lòmíì wá o. Àti bọ ọkàn tiwa ti bàjẹ́, àti bà tọmọ wa jẹ́, àti bà tẹ̀mí ìyàwó wa jẹ́, àti bà tọ̀rẹ́ wa jẹ́, àti bà tọmọ kéwú jẹ́, àti bà tọlólùfẹ́ jẹ́, àti bà Facebook jẹ́, àti bà ẹ̀jẹ̀, àti bọ̀rún jẹ́. Ẹja túbá, ẹja túbá. Ó kálukú gbé tí mẹlọ́kàn rẹ̀ kú ó. Ṣé ń tí ọ̀là Ọlọ́run nu? Ṣé ń táwọn ọmọ rẹ̀ èso oríire nu? Ṣé ń tíyàwó èso oríire nu? Ṣé ń tọ́lọ̀ wọn èlà ọ́nù? Hey, hey, àkàn hùwà àrántí kú mọ́, à ń hùwà àrántí gbédìde mọ́, à ń hùwà àrántí ọjọ́ tí gbogbo owó dùn wájú Ọlọ́run. Kí ní ọ̀là mi àti ẹnjọ́ náà? Yawma yaqumu nnasu li rabbil alamin. Kò sí bẹ̀rù Ọlọ́run lọ́kàn wa mọ́. Bàbá àríbidé sí tó ọlọ́run já rí pé tẹ́mi rí lèmi ń sọ wọn o. Àfáàbùlù wàhálà bàbá Túndé, gbogbo wa lápapọ̀, torí Ọlọ́run kò síṣẹ́ nú ọ̀rọ̀ wa mọ́, torí owó, torí ayé, torí kí wọ́n lè mọ̀ mí, èmi mo lè wí, èmi ni mo nímọ̀. Kí láǹfààní mọ̀ òun gan? Limaza ta'allamuna wa ma fadlu ilmina. Ọlọ́run bá kẹ́ Dr. Sakofi lọ́gàá wa ní University of Ìlọrin. Kí ló dé ta kí la kọ́ mọ̀ òun gan sí gan? Kí ni Kùránì òun gan ṣiṣẹ́? Sí ọ wa, sí ọ gbogbo wa, sí ọ wa yẹ́nyẹ́. Kí ni kókó wa báyìí? Níbo lọ̀rọ̀ ayé wa báyìí? Sáà mọ́ lálàá ni, sáà mọ́ lálàá ni, àrí nǹkan kan ni. Mọ́sálásí ń tọ̀tọ̀ wa kún ni àbí ń tàtọ̀ wa bàjẹ́? Ṣé mùsùlùmí ń lékún ni àbí wọ́n ń dínkù? Ẹ̀wà ayé wa ti rí. Tí wọ́n bá láwọn tó tòṣì jù, mùsùlùmí ni. Àwọn tí ò níṣẹ́ lọ́wọ́, mùsùlùmí ni. Àwọn tí ọmọ tí ń lọ́nú ayé, mùsùlùmí ni. Àwọn tí ò rí jẹ jù, mùsùlùmí ni. Àwọn tí ń tọrọ bára jù, mùsùlùmí ni. Ẹ wo gbogbo lé kéwú káàkiri, yóò dàgẹ́ pé òṣì àtìyà ni wọ́n fi bí àwa. Ìbínú ó tún wá pọ̀ fún wa. Tọ́lọ́ sí ni wàlá ọ̀làdá fún Allahi nasa ba'dahum bi ba'di lafasadatil ardu. Àdàbárísì kìtì ń bá ń bẹ lọ́dọ̀ àdàbí sẹ́jọ́ dọ́wọ́ mi báyìí, bí tiẹ̀ bá ń bẹ lọ́dọ̀ màrìkà sí sọ́jọ́ dọ́dọ̀ tiẹ̀ náà báyìí nísìn. Àti wa ń bínú ara wa. Ọba kan ló sì dá wa, kíbílà kan lájọ ní, kùránì kan lájọ ní, ànábì kan lájọ ní. Àkàndá ìlà yà lọ́tọ̀ọ̀tọ̀. Inna akramakum indallahi atqakum laysa a'lamukum. Gẹ́ mùsùlùmí mọ̀rìkà sí ọmọ pàpẹ́ máa pọ̀ òun nímọ̀. Inna akramakum indallahi atqakum laysa a'lamukum. Inna akramakum indallahi atqakum laysa a'lamukum. Ẹni nímọ̀ jùkọ́ tí mọ̀rìkà sí ọmọ pàpẹ́ àbóhùn nímọ̀, ẹni lẹ́kọ̀ọ́ jùkọ́ tádàbí ọmọ pàpẹ́ kí mo ládàbù. Ádàbù kíni? Ìmọ̀ kíni? Àtàdàbù ọ̀hún àtìmọ̀ ọ̀hún, ádàbù tá a fi bọ́lọ̀ lò, àtàdàbù ọ̀hún àtìmọ̀ ọ̀hún àtìmọ̀ tá láàní àtìmọ̀ lé ádàbù, ádàbù tá a fi bẹ̀rù Ọlọ́run, ádàbù tá a fi rí Kùránì rò, tá a fi rọ́lọ́run rò. Ó kálukú kẹwàá ń sáyé wa kiri lọ. Ó kálukú ọwọ́ kan rẹ wò. Tó bá dojo gbé dàlí kìyàmọ̀, ṣé tí wọ́n bá sí fọ́tò ń tà mí ń tọ́ ń sọ, tí wọ́n sí fọ́tò ń tó ń ṣe níkọ̀ àti ní gbangba níwájú àtọ́lọ́run, kí ló wí? Sáfà wa gan lè gbà wálẹ̀ níwájú àtọ́lọ́run àbí ọ̀sọ́lọ̀ ni àbọ́lọ́wọ̀n kápá ni yá ayé. Yawma la tamliku nafsun li nafsin shay'an wal amru yawma idhin lillah. Tani ó gbà wálẹ̀ ìjọ náà? Ìjọ tó lọ́mọ ní mọ̀lì mulkul yawma lillahi al-wahidil qahhar. Tani ó fèsì ìjọ náà? Ẹ́ lọ́jọ́ tẹ́nìkan kò ní sọ illa man adhina lahu rahmanu. Níbo lájọ wà ń jọ náà? Gbogbo wa láwà ó àfàkọ̀kọ́ tọ́lọ́wọ́n pọ́nlé sáàjọ ń bẹ̀ ń bẹ̀ ń jọ náà. Àwọn bàbá tí wọ́n ti parí iṣẹ́ tiwọn, Ẹni bá wádìí ẹni ó jẹ bàbá rẹ̀ ń gbèsè, tí wàhálà rẹ̀ bá pọ̀ jù, yóò padà bẹ́ẹ̀ ni bàbá tiẹ̀ náà jẹ́ ń gbèsè. Tó èmi ọ̀ká pé eléyìí tí ń wí yìí o, àmọ́ ibi tí ń lọ yìí ọ̀dà ẹ̀ ń ba ayé ọjọ́ ọ̀la àwa kéékèèké jẹ́, àwọn ọmọ kéwú, àmọ́ bí à ń lọ mọ́ lára ẹ̀yìn àáfàá wa. Àtúbù ilallahi jami'a ayyuhal mu'minun la'allakum tuflihun. Ọlọ́run kò fi àníyàn tí mo fi wí eléyìí kè dá lẹ́jọ́. Ọ̀rọ̀ kí mo jẹ́ mọ́rìkàsí kọ́ yìí o, ọ̀rọ̀ kí mo jẹ́ àdàbí kọ́ yìí o, ọ̀rọ̀ tọ́lọ̀ rèé. Àdínú ànàsíhà, àdínú ànàsíhà. Gbogbo ẹ̀yin àáfàá wa, níbo lẹ́ ń kó wa lọ? Gbogbo ẹ̀yin ọ̀gá wa, níbo lẹ́ ń kó wa lọ? Gbogbo ẹ̀yin aṣíwájú wa, níbo lẹ́ ń kó wa lọ? Inú náà nàbínú àlìjánnà, sísẹ̀ àlìjánnà mẹ́lọ́wọ́ tẹ̀yìn náà, àbí sẹ́ náà lẹ́yìn náà ń ṣe? Níbo lẹ́ ń kó wa lọ gan? Kí lọ́jọ́ ọ̀la wa gan? Níta wa rí mẹ́nu pé níbo lẹ́ ń kó wa lọ, àmọ́ yìí tó kù mọ́ báyìí, torí Kùránì tí ń bẹ lọ́wọ́ wa kò là wá, tó sì jẹ́ kó là wá. Nígbà yẹn bá wá tún bẹnu òkùnkùn tí ń rókùnkùn nínú ìmọ́lẹ̀, ṣé kò ní padà di kíní? Ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ti di Kírísítẹ́nì látara èyí tá à ń ṣe yìí. Wọn ò gbẹ́sìn yé látọwọ́ wa, wọn ò gbọ́ ìmọ̀ yé látọwọ́ wa. Bóun lárúbá yóò ti dìrọ̀rùn fáwọn èèyàn tí wọ́n tàtà rẹ̀ mọ́ fi gbọ́ ẹ̀sìn yíyé. Ẹ̀wọ̀ bá ń Kírísítẹ́nì ti ń rí kókó, bí àwọn ti ń rí kókó mú, ẹ̀wọ̀ bí chọ́ọ̀chì ti ń lọ sí, ẹ̀wọ̀ àdúrà àwọn èèyàn tí chọ́ọ̀chì ń gbà á lẹ̀. Èmi lè gan ní mọ́sálásí mọ́. Inú Rọ̀mọ̀dánà gan tí kún táyà só kún mọ́ nísìn, ìmọ́lẹ̀ gan tí Rọ̀mọ̀dánà mọ́ só mú wá mọ́ nísìn, má kàkan jí yẹn só yèèyàn mọ́ nísìn. Ẹ̀wọ̀ ayé wa ti ṣe ń lọ. Ó kálukú ti wá sọ Facebook dọ̀rẹ́, kò sọ́lọ̀ mọ́ lọ́kàn nìkọ̀ọ̀kan wa. Inna akramakum indallahi atqakum. Baba ńlá sojú, níbo lẹ́ ń kó wa lọ? Ṣáàbìlì wá sí, níbo lẹ́ ń kó wa lọ? Gbogbo àwa náà ká ronú o. Ajá Sọfíà wàhálà bó ti rí nu ọ lágbára o. Àmọ́ bí báyà mọ̀rì kàsí wá ní tíkẹ́ẹ̀tì àlìjánnà, báyà dàbí ní tíkẹ́ẹ̀tì àlìjánnà tí ẹ̀ wá sànẹ́bí tí ì sọ́lọ́ mọ́. Láti ìjẹ́ ìta gbogbo tá a kàn ń gbọ́ ìbànújẹ́ ni lọ́tún lọ́sì, ìbànújẹ́ ni lọ́tún lọ́sì, ìbànújẹ́ ni lọ́tún lọ́sì. Tí wọ́n bá láwọn àáfàá ní ń da ayérú, tí wọ́n bá àwọn ẹlẹ́bọ ti ń wí, tí wọ́n bá láwọn àáfàá ní ń da ayérú, bá kílẹ̀ni ti ń wí, sáwọn àgbẹ̀ mùsùlùmí gan kan máa dá òtún ara bá pé àdàpọ̀ òótọ́ ni o, kò sì yẹ kó rí bẹ́ẹ̀ o. Tó Ọlọ́run, subhanaka allahumma bihamdika, astaghfiruka wa atubu ilayk. Ìwọ ló mọ̀ kàn mí, ló sì mà níyàn mi tí mo wí. Hasbiyallahu la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim. Salamu alaykum.